Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ariwo Yorùbá Nation yóò lọlẹ̀ tí Tinubu bá di ààrẹ, Fọlárìn. Ọkọ lu ìyàwó pa ní ìpínlẹ̀ Ògùn nítorí pé kò yọ̀ǹda ilé ẹ̀kọ́ tó kọ́ fún un. Olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Olóyè Teslim Fọlárìn ti ṣàlàyé pé òun kò nífẹ̀ẹ́ sí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ òun nígbàgbọ́ pé kété tí olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu bá wọlé, ìyípadà á dé bá. Fọlárìn sọ eléyìí nígbà tó ń kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ akọ̀ròyìn lórí òpó ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Ó ní látàrí bí nǹkan ṣe rí, èyí kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà nínú tí wọ́n sì fẹ́ àtúnṣe ló mú kí àwọn èèyàn máa pariwo fún ìdádúró orílẹ̀-èdè Nàìjíríà. Mo fẹ́ràn Nàìjíríà gan, ṣùgbọ́n n kò fẹ́ràn bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Lágbára Ọlọ́run, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni yóò wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Mo nígbàgbọ́ pé ìyẹn gan yóò mú kí ariwo Yorùbá Nation lọ sílẹ̀. Bákan náà ni Olóyè Teslim Fọlárìn tún ṣàlàyé pé ìjákulẹ̀ ìṣèjọba Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló mú kí àwọn èèyàn ìpínlẹ̀ náà máa ṣe ìrántí ìṣèjọba àná tó dolóògbé Abíọ́lá Ajímọ̀bí. Ó ní kùdìẹ̀kudiẹ èyí tí kò ní ẹlẹ́gbẹ́ ni Ṣèyí Mákindé fi ń ṣe ìjọba ìpínlẹ̀ náà, pàápàá jùlọ bí ètò ààbò ṣe mẹ́hẹ, èyí tí kò rí bẹ́ẹ̀ láyé gómìnà àná Abíọ́lá Ajímọ̀bí. Láyé Ajímọ̀bí, kò ní ààyè sílẹ̀ fún ìwà jàgídíjàgan rárá, tí ó sì tún pe ààbò káàkiri orígun mẹ́rin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tó bá nípa ìpínlẹ̀ Ọ̀yọ́ á rí pé nǹkan ti bàjẹ́ jìnnà gan. Ṣèyí Mákindé ló mú ẹlẹ́wọ̀n kó wá darí awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹlẹ́wọ̀n ọ̀hún náà ló ń lépa ẹ̀mí mi káàkiri. Olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Teslim Fọlárìn ní ìwọlé Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí gómìnà kò ṣẹ̀yìn bí àwọn olóṣèlú kan ṣe fọwọ́sowọ́pọ̀ láti ṣe ọ̀tẹ̀ gómìnà àná tó di olóògbé Abíọ́lá Ajímọ̀bí, èyí tí wọ́n ní wọ́n fẹ́ fi ìyà jẹ. Ó ní àwọn olóṣèlú kan ló gbìmọ̀ pọ̀ pé kí àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọ̀tẹ̀ láti gbé Mákindé wọlé nítorí pé òun ló gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún náà lọ́hùn. Ọ̀tẹ̀ ní Ìbàdàn ṣe, kìí ṣe òṣèlú. Ọ̀tẹ̀ ló gbé Mákindé wọlé bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn olóṣèlú kan ló gbé Mákindé wọlé nítorí wọ́n ní àwọn kò fẹ́ Ajímọ̀bí mọ́, kò kí ń ṣe pé Mákindé ní ìrírí tó pọ̀ bí olóṣèlú. Mákindé ń kọ́ òṣèlú lọ́wọ́ ló di gómìnà nítorí ìbẹ̀rẹ̀ òṣèlú ni kí àwọn èèyàn mọ̀ èèyàn. Ọ̀kan lára fásitì tó dára jùlọ ni mo lọ, fásitì ilẹ̀ Ìbàdàn àti Harvard ní ìlú London, ṣùgbọ́n nígbà tí mo padà dé, Bàbá Adédìbú ní tó bá ṣe òṣèlú, ó ní láti gbé gbogbo ìyẹn sí ẹ̀gbẹ́ kan. Mákindé ò mọ̀ bí wọ́n ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ìgbèríko. Fọlárìn ní tí a bá wo ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn tó ti jẹ gómìnà ni wọ́n bẹ̀rẹ̀ láti ibì kan kí wọ́n tó di gómìnà, ṣùgbọ́n òun ní ìgbàgbọ́ pé oyè Mákindé kò kún tó. Bàbá Lam jẹ́ aṣòfin kí wọ́n tó jẹ gómìnà, Ládọjà jẹ́ sínétọ̀ kó tó di gómìnà, Àkàlà jẹ́ alága ìjọba ìbílẹ̀ àti igbákejì gómìnà kó tó di gómìnà, Ajímọ̀bí náà ṣe sínétọ̀ kó tó di gómìnà. Gbogbo wọn mọ̀ bí wọ́n ṣe ń ṣe kinní kan tó di gómìnà, ṣùgbọ́n tí Ọlọ́run bá ṣe fẹ́ ni nǹkan yóò ṣe rí. Olóyè Teslim Fọlárìn ní tí wọ́n bá ní kí wọ́n wo máàkì fún ìṣèjọba Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun yóò fún ìdá máàkì 1.5 nínú máàkì 10. Ó ní gbogbo ọ̀nà ní kùdìẹ̀kudiẹ ti dé bá ìṣèjọba rẹ̀, tó fi jẹ́ pé ọ̀pọ̀ ìgbà ni àwọn aráàlú rántí àlàáfíà tí wọ́n ní ní àǹfààní ètò ìbò tó péye lásìkò ìṣèjọba olóògbé Abíọ́lá Ajímọ̀bí. Tí wọ́n bá ní kí wọ́n ṣe ìjọba rẹ̀, máa fún ní ìdá máàkì 1.5 nínú ìdá máàkì 10. Pẹ̀lú gbogbo ìrírí mi káàkiri, nǹkan tó yẹ kí wọ́n ṣe kọ́ ni wọ́n ṣe, èyí tí kò bá tiẹ̀ fi pé méjì ní pápá ìṣeré tí wọ́n tún ṣe tí gbogbo yín mọ̀ nǹkan tó tẹ̀yìn rẹ̀ yọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti mú ọkùnrin kan, Ṣẹ́gun Ebenezer, fún ẹ̀sùn pé ó lu ìyàwó rẹ̀ Bùkọ́lá pa. Ìròyìn sọ pé ọ̀gbẹ́ni Ebenezer lu ìyàwó rẹ̀ pa nítorí pé obìnrin náà kọ̀ láti yọ̀ǹda ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó kọ́ ní orúkọ ara rẹ̀ fún un. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ nínú àtẹ̀jáde kan lọ́jọ́ Ajé, ọwọ́ tẹ arákùnrin ọ̀hún lẹ́yìn tó ti kọ́kọ́ sá lọ. Fọ́nrán ohùn kan tí olóògbé Bùkọ́lá kọ sílẹ̀ lórí fóònù rẹ̀ tó sì fi ránṣẹ́ sí ẹbí rẹ̀ ló tú àṣírí pé ọkọ rẹ̀ ló lù pa. Obìnrin náà ka ohùn ara rẹ̀ sílẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ọkọ òun ló fi àgádágodo lu òun lórí lásìkò tó ń na òun. Ó ní tí òun bá kú, òun fẹ́ kí wọ́n mọ̀ pé ọkọ òun ló pa òun. Àwọn ọlọ́pàá sọ pé ní kété tí wọ́n fún ọkùnrin náà ní fọ́nrán náà láti gbọ́ ló sá lọ kí ọwọ́ tó padà tẹ̀ ẹ́. Bí iléeṣẹ́ ọlọ́pàá nílùú Kéńtà ṣe rí fọ́nrán náà gẹ́gẹ́ bí ẹ̀rí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpinpin ọkùnrin náà kí ọwọ́ tó tẹ̀ ní abúlé Akíṣẹ́kù tó sá lọ ní ìlú Abẹ́òkúta. Ìwádìí kọ́kọ́ ṣe àfihàn pé ìjà máa ń wáyé ní ọ̀pọ̀ ìgbà láàrin olóògbé tó kọ́ ilé ẹ̀kọ́ aládàáni kan ní orúkọ ara rẹ̀ àti ọkọ rẹ̀ tó jẹ́ káfíńtà. Ọkọ rẹ̀ ọ̀hún ti ń gbìyànjú láti gba ìṣàkóso ilé ẹ̀kọ́ náà lọ́wọ́ rẹ̀, àmọ́ tí ìyàwó tó jẹ́ akẹ́kọ̀ọ́jáde fásitì kọ̀ jálẹ̀. Ọlọ́pàá nítorí náà ló ṣe máa ń lù ní gbogbo ìgbà títí tó fi di ọjọ́ tó fi àgádágodo lù ú lórí, èyí tó jẹ́ kó yọrí sí ikú. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bánkọ́lé ti pàṣẹ pé kí wọ́n gbé afurasí náà lọ sí ẹ̀ka tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn fún ìwádìí. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ariwo Yorùbá Nation yóò lọlẹ̀ tí Tinubu bá di ààrẹ, Fọlárìn. Ọkọ lu ìyàwó pa ní ìpínlẹ̀ Ògùn nítorí pé kò yọ̀ǹda ilé ẹ̀kọ́ tó kọ́ fún un. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní.
Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.